Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọmọ tèmi méjì sọ́dọ̀, àwọn ọmọ ìyálé tí mo tọ́ fódìdí ọdún 10 tí mo forúkọ mi gbé wọlé pé àwọn yẹn máa wà lọ́dọ̀ àwọn. Èmi dẹ̀ rí pé òkè ọ̀rọ̀ tí wọ́n sọ ó make sense. Mo dẹ̀ pé àwọn wọn èèyàn kan ní ọ̀yàn kejì pé ṣé báyìí báyìí wọ́n ṣe ń ṣe l'Amẹ́ríkà, because ọ̀gbẹ́ni yìí ẹni ibi èèyàn ni, oríṣiríṣi nǹkan ló ti set sílẹ̀ fún mi kí n tó kúrò lọ́dọ̀ ẹ̀, pé ṣé mo lè tẹ̀lé? Wọ́n ní kí n tẹ̀lé tó bá ti jẹ́ custody àwọn ọmọ ni. So mo dẹ̀ tẹ̀lé wọn. So ìgbà tá a dé Bank of America, ó wà lórí 450 l'Amẹ́ríkà, gbogbo ẹni tó bá mọ Annapolis Road. Àdébẹ̀ abámá ìgíga kan, mo lè identify máa yẹn tó bá ń rántí mi, tó bá ń gbọ́ mi báyìí, torí mi ò mọ orúkọ wọn bọ̀, mo mọ̀ wọ́n. So tá a ṣe lórí Bank of America yẹn, tá a ṣe dénú báǹkì yẹn, máa yẹn béèrè pé kí la wá ṣe. A lè ṣàlàyé pé a wá ṣe custody àwọn ọmọ. So ṣojú mi báyìí dẹ̀là lájọ kan lọmọ ṣe.
Some people marry two women in America.
Àwọn ọmọ méjì wà lọ́dọ̀ tèmi tó jẹ́ tèmi.
Then the women are the enablers then. You shouldn't blame them.
Ìyẹn àwọn ọmọ tìyálé, torí mo sọ fún ẹ pé ibi tí mo bá àwọn ọmọ ìyálé dé ó ti tó. Wọ́n ti bá bàpọ̀ bí wọ́n sọ̀rọ̀, wọ́n á ní kó máa bú mi, kó máa kò ṣe mọ́ mi, kó máa sọ̀rọ̀ sí mi, pé kó fún mi méjì ti tèmi. Látọdún 10 tí mo ti ń tọ́jú wọn, ikú ò pa wọ́n, àrùn ò ṣe wọ́n, ibi ire ni mo gbé wọn dé. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé mo ti ẹ̀sìn wọn dé Amẹ́ríkà kí n tó padà lẹ́yìn wọn. Wọ́n á dẹ̀ ṣe custody, mo forúkọ síwèé, àwọn náà forúkọ síwèé, mo gbà wọn méjì tèmi. Gbogbo ọmọ aráyé, bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí nìyẹn o. Mo dẹ̀ tó àwọn ọmọdé yìí fódìdí oṣù 9. Mò ń sanwó lé 600, mò ń owó school bus tó ń gbé ọmọ mi lóṣù $350 ni mò ń san.
Ó jẹ́ 950.
Àwọn ọmọ mi máa jẹun, Aisha máa ṣerun every two two weeks ní kọ̀yúmù ń gẹrun $13. So fódìdí oṣù 9 yẹn, mi ò pe alájì rí pé orí ń fọ́ ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọmọ mi. Wọn ò dẹ̀ pè rí kán bá àwọn ọmọ mi ní mood tí ò da. So mo dẹ̀ tọ́ àwọn ọmọ yẹn fódìdí oṣù 9 láì gba one penny lọ́wọ́ alájì Ọ̀kanlọ́mọ, tí ó dẹ̀ béèrè lọ́wọ́ mi pé bò làwọn ọmọ yẹn wà. But nínú láàrin oṣù 9 yẹn, mo move kúrò níbi tí mò ń gbé lálákọ̀ọ́kọ́ ńgbà tí wàhálà pé wọ́n wá ń bẹ̀ mí yẹn pọ̀. Mo move lọ síbòmí lẹ́lẹ́kejì. Ilé mi tí mo tún gbé lẹ́lẹ́kejì náà, wọ́n tún wá síbẹ̀ náà pé àwọn tún wá bẹ̀rẹ̀ pé kí jẹ́ ká máa ṣe lọ́kọ̀.
Ikọ́ lèèyàn máa fọwọ́ mú.
Àwọn oníbọ̀ mi wà lórí ìjókòó báyìí pé ká máa ṣe lọ́kọ láyà again. Mo ní mi ò lè fẹ́ wọn mọ́, pé ẹni tí wọ́n fẹ́ yìí, ìfẹ́ ìwọ̀sí ni wọ́n fẹ́, pé tí wọ́n bá pè mí, tí wọ́n bá sọ fún mi pé ìyàwó mi, jẹ́ ká ṣe báyìí.
School bus is free, mi mọ bó mi mọ school bus tọmọ tí wọ́n lọ. School bus is free, I don't know. But she said she's paying school fees. I mean school bus.
Ẹni tí wọ́n fẹ́ yìí ó lágbára ju tèmi lọ. Àkọ́kọ́, ó jù mí lọ lọ́jọ́ orí. Ẹ̀ẹ́kejì,
Mo máa jẹ́ kọ́kọ́ pè, mo máa jẹ́ kọ́ pè ẹni sùúrù.
17 years l'Amẹ́ríkà.
Eléyìí ò pọ̀, mo máa jẹ́ kọ́kọ́ pè.
Pé mo ní mi ì lè bá rú ẹni yìí du ọkọ. Bí mo ṣe ń sọ fáwọn ará ilé mi nìyẹn. Ó jù mí lọ, ó bí ọdún 10 ló fi jù mí lọ. Ẹ̀yin alájà kùdí ìyàwó tó ń ṣe ẹ̀fẹ́ yìí, mo ní mi ò lè bá rú wọn ṣorogún, mi ò níyà, mi ò ní bàbá.
So you were
Bọ́lájí Ṣàkírù Ọ̀kanlọ́mọ fi mílẹ̀ lórí ọwọ́ mi. So kí n kọ́ story yẹn short, mo bá sọ fún wọn pé ọjọ́ tó bá tún wá sílé mi ìyẹn lẹ́ẹ̀kejì tí mo ṣe gbà pé mo máa pọlọ́pàá sí wọn ni wọn ò bá wá mọ́, pé kí n má worry. So gbàtẹ́ni yẹn dé ní 1, mo wá lọ sí bí mo ṣe sáré lọ sí school ọmọ mi nìyẹn. Mo gbé Uber, mo débẹ̀, wọ́n ní Aláàjì Ọ̀kanlọ́mọ ti wá gbé ọmọ. Mo ló tó gbà wo? Wọ́n ló ti tó bíi 3 hours. Ìyẹn tíṣà tí mo pè yẹn. Mo ní wọn ò dẹ̀ pè mí páwọn ti wá. Wọ́n ní wọ́n ti wá. Bí mo ṣe kúrò ní school ẹ̀, mo kàn pé Aláàjì ni. Mo ní Aláàjì, bo lẹ wà? Ẹ̀ dẹ̀ pè mí, wọ́n lẹ ti lọ gbé ọmọ ní
Abi who come dey lie among all of them now as e be?
Àwọn olùgbọ́mọ àwọn ṣọfẹ́ pamọ́ àwọn ṣọfẹ́ ṣe kíní kan fún àwọn ní látàkùn 10 táwọn ti pè é láti kíní kan táwọn ti ṣe kíní kan. Mo ní Aláàjì, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, ibi tí ń ṣiṣẹ́ mi lè fẹ́ ní iye sílẹ̀.
School bus is free yìí, wọ́n bí tán ti sanwó school ọmọ ẹ̀ ń bọ́ọ̀sì ọmọ. School bus is free Maryland.
Wọ́n ní ó wà nílé. Mo rò pé ń gbọ́ bí gbogbo abiyamọ ayé.
À ń
À ń gbọ́ yín, kàn break network yẹn.
Okay, she can pay for private bus.
Hospital. Ìyẹn jẹ́ bí aago 2.
Nǹkan tí mi bá mọ̀ mi ní mi mọ̀.
tó ti lọ gbọ́mọ láàárọ̀. Wọ́n ní mo wá pọ̀ aago 2, wọ́n láwọn ọmọ lọ hospital.
Pé tí ó bá ṣe jẹ́, àwọn máa pè mí. Ìgbà tí mo dẹ̀ fẹ́ kọ́ wọn láago 2, aago 3, aago 4, aago 5, mi ò rí kọ́ wọn. Alájọ ọmọ mi wà, wọn ò gbé aago mi, wọn ò ṣẹ́ ní. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní send àwọn fọ́tò bí wọ́n ṣe ń tọ́jú Aisha sí mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní send ẹ̀. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní pressurize wọn, mò ń pè wọ́n. Mo lókè, ibo lẹ wà? Mo lọ sí ọmọ mi wà, ẹ jẹ́ kí n mọ̀. Bí mi ṣe láwọn fọ́tò yẹn, ẹ̀rù ti bà mí. Bí ọmọ àwọn ọmọ ẹ mo tọ́ àwọn ọmọ ẹ fọ́ di ọdún 10, kò sí nǹkan tó ṣe wọ́n. Báwo ni mo ṣe máa wá ṣe ọmọ tí mo bí nínú ara mi yàmáyàmá? Gbogbo àbí àmàyẹ ẹ̀jẹ̀ gbà mí, ẹ̀ là mí. So mo bá ní alájì, mo lọmọ mi wà. Òkè, ó ní àwọn wà ní Doctors Community Hospital. Mo ní níbo níbẹ̀?
But ṣó possible kí ẹlòmíì lọ mọ́ ọmọ school apart from the person that they have the document of that person?
Ó ní
Kò yé yín? Is it possible for the husband to go and pick the children behind her without her consent? Ẹ má bínú, èmi ò lọ́mọ kékeré o, so mo lè má mọ̀ much o.
Ẹ̀ tó mi òkè, ṣé mo lè fọmọ mi sọ? Wọ́n ní mo lókè ẹgbẹ́ mu. Mo ní Aisha ayù wọ́n mọ̀. Mo ní wá, kí ló ṣe é? Kò sí nǹkan kan tó ṣe é kó tó kúrò nínú ilé láàárọ̀ yìí. Ó ní ó dàbí kóun kàn fẹ́ ní kó dìdí ẹ̀ ni, kóun dẹ̀ ti wà ókè pé, but wọ́n fi oxygen sóhun nímú for like 10 minutes. Mo lókè, Ọlọ́run ṣeun. Mo ní èmi náà ti ń bọ̀ lọ́nà. Ó dẹ̀ ní kí n má ti bọ̀, pé ṣóúnjẹ wà nílé. Mo ní ìwọ náà mọ̀ pé favourite food ẹ̀ wà, ó like potato.
Okay, he is the father.
Mo ní ó ní kí bóun ṣe potato, kí bóun jẹyin sí. So mo dẹ̀ gbé potato yẹn sórí iná.
Some people say you can if the name is down.
Mo ṣe potato yẹn lọ́wọ́ bí àdẹ́yìn mọ́.
If you ask them, it's not possible.
Mo lọ bá àwọn tenant mi, gbogbo alájọ máa ń mú nǹkan ara wa, àdàbí ìyá bí ẹ.
Depending, I mean, looking at what is going on between them, that's why I said so.
wọn náà Wọn ò lẹ́yìn. Bí mo ṣe sáré gbé àbúrò ẹ̀ tó wà lọ́wọ́ mi kọ̀ yú.
She must have included his name on the emergency list. Okay.
So mo kàn sáré lọ sí store ni, mo lọ gé ẹ̀dẹ̀ ẹyin, mo dẹ̀ di ẹyin yẹn. So ìgbà tí wọ́n fi ṣe ogun yẹn tán, ó ti ń lọ nǹkan bí ìgbà. So ó sọ pé òun fẹ́ jẹ potato yẹn, ìyẹn àbúrò ẹ̀. Mo wá wò ó pé ok, jẹ́ kí n fi jẹ́ kí n tó máa lọ. Mi nílé pé lọ sí hospital yẹn tó ró tutù pọ̀ pé by the time tí bá máa fi sọ pé mo kúrò lọ́dọ̀ Aisha lọ hospital, Kọ̀yúmù máa ti fẹ́ sùn. So bí mo ṣe fún Kọ̀yúmù lóúnjẹ nìyẹn. Mo ṣàfún yẹn lóúnjẹ títí di bíi tó 8, ìyẹn ti ń sùn. Mo dẹ̀ lọ gbé bá grandma tó wọ̀ ìta jọ ń gbé. Mo ní ẹgbàá ọmọ yín, mo fẹ́ sáré lọ wo Aisha. Màmá yẹn dẹ̀ ṣàdúrà fún mi pé nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run. Mo dẹ̀ tẹ.
Ok, Alájí, ẹ ní sùúrù, máa pè yí à sọ̀rọ̀ sìn, máa fún yín nọ́mbà. Ẹ ní sùúrù ká gbọ́ kínní dé stage kan.
So ńgbà tí mo tà address GPS máa gbé wa, ó lọ gbé wa gbé express.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyáálé yín sọ, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀.
So I lò for like 20 minutes níbi ọmọ ọ̀nà tètè débẹ̀, but inú Uber ni mo wà.
Torí time.
So ìgbà tí máa fi dé hospital yẹn.
Ó yá, Aláàjì, ẹ pè mí sí nọ́mbà yìí, 240-351-9287. A ti gbọ́ a little bit nípa nǹkan tí ìyáálé yín sọ, so ẹ pè mí sórí 240-351-9287, 240. Ẹ jọ̀ọ́, tí Aláàjì bá ń sọ̀rọ̀, please, I will appreciate you guys not insulting him. Please, I will really, really appreciate that. Number one, we are not the one directly involved in this case. Please, ẹ jọ̀ọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà involved, especially Alhaja Kudi àti Alhaji Ọ̀kanlọ́mọ, àwọn náà jọ dá nǹkan pọ̀. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó dẹ̀kẹ̀rẹ̀, Ọlọ́run ló máa ń rí àárín yẹn tán, oníkálukú á sọ. But of course, we saw the evidences of some abuses. Okay, so ẹ jọ̀ọ́, respect him while he's talking. I am begging you for that, so that he can concentrate, he can calm down, we can ask necessary question. Ẹ jọ̀ọ́, Alhaji, ó yẹ pè wọlé, 240-351. The line is free, 240-351-9287. Ẹ lè pè wọlé nsìn. Èyí tá a gbọ́ níbẹ̀ yẹn náà ti tó, torí time. Mi ò lè ṣe 4 hours lórí show, ah, almost 3 hours. Ẹjọ́, tí ń rẹ̀ mí, mi ò lè ṣe 4 hours o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ra fi sílẹ̀ bẹ́ẹ̀. A ti gbọ́ some things tó wà very vital. Okay, Alhaji, ó yẹ pè wọlé, +1, mo tún sọ +1 240-351-9287. Mi ò lè lock comment section mọ́. I can't do that anymore. Let me see. Let me see if I can lock the comment section. No.
I wish I can lock the comment section. Okay, ẹni tó bá bú Alhaji, mo máa block ẹ henceforth. Pending tá a máa fi gbọ́n tẹ́ bá bú wọn, mo máa block yín. Okay, Alhaji ò ṣẹ̀yìn, wọn ò ṣẹ̀ mí. Alhaja Kudi ò ṣẹ̀yìn, kò ṣèmí náà. Ṣọ́rọ̀ mi yé yín? So the number to call Alhaji is 240, WhatsApp only. WhatsApp ní kẹ́ pè, ẹ jọ̀ọ́. 3240, WhatsApp ní kẹ́ pè. Bóyá regular lè máa lọ pè, kò ní wọlé. WhatsApp ní WiFi ni mò ń lò fún mi, lè máa sanwó fóònù mẹ́rin. 240-351-9287. So ẹ pọ̀ wọlé Alhaji. Mo máa block ẹni tó bá bú wọn tó bá ń sọ̀rọ̀. Òun lẹ ti gbọ́ yẹn, mi ò dẹ̀ fi ṣeré. You know me. Tí bá ti fi òfin lẹ̀ jọ, ẹ bá mi follow ẹ̀. You know I love you guys. I know you love me too. Ẹ jẹ́ ká play it by the rules. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó, téyàn ò bá fi dẹ́ẹ̀dẹ́ mìíràn wo da bó ṣe jẹ́, èèyàn á jẹ̀bi. So ẹ má bú wọn, òun ni mo tún sọ yẹn. Alhaji, ó yẹ pé o, 240, 240-351-9287, 240-351-9287. So mo ń retí kẹ́ ẹ pè mí. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ẹ̀yin wọ́n bá máa parí ẹ̀ ń sin ẹ̀kún ní síbẹ̀. Tẹ́ bá ní kò ní parí, tó parí ló bá tán. Mi ní kẹ́ má give opinion. You can give opinion, but don't no insult. That's what I mean. Please, I am begging you for that. You can give opinion, but don't insult the man. I stand on that while he's online with me.
Hello?
Hello, ṣáláàjì ni mò ń bá sọ̀rọ̀ yìí? Hello?
Ọlọ́mọ ló ń sọ̀rọ̀.
Ok, ẹ kúrọ̀lẹ́ Aláàjì.
Ọlọ́mọ ló ń sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ bàbá mi.
Ok. Ṣé lórí show tí mo wà nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀rọ ẹ wà pa.
Mo wà, yín náà kọ́ o.
Ah, ẹ wò, ẹ ṣe púpọ̀, ẹ kú ètò náà.
Adẹ̀kú rògbòdìyàn tó ń lọ o. Báwo ló ṣe wá jẹ́ Aláàjì?
Ẹni tó bá ti wà nù ayé náà ni máa ń sọ̀rọ̀ ẹ̀. Àpẹẹrẹ pé èèyàn wà nù ayé náà nìyẹn.
Mo ti ní káwọn èèyàn má bù yín, ẹ̀yin náà ẹ má sọ̀rọ̀ ọ̀tẹ̀ lọ́dọ̀ tèmi. Ẹ má gbọ́rọ̀ ọ̀tẹ̀ wọ̀.
Ẹ wo bí ẹ wo bí àwọn òṣèlú pọ̀ bí wọ́n bu àwọn òbú wa. Ẹni kan àgbọn òbú wa. Ẹni tó bá ń bú wa rẹ̀.
À òkè, tẹ́yìn ò bá ti máa ó yá, mò ń gbọ́ yín. Kí ló bá yẹn?
Ẹ wo ìyá mi, Ìbéèrè tẹ fẹ́ béèrè lọ́wọ́ mi. Ọ̀rọ̀ kan ni mo rí bẹ́ẹ̀, mo fẹ́ sáré yanjú. Ẹ ti rí gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ olúgbàgbọ́ òdodo, ó gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Onígbàgbọ́ òdodo ò gbọ́dọ̀ lose hope.
Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, but àwa là ń ṣe nǹkan tá à ń ṣe.
Ẹ gbọ́ mi, ẹ ti rí àkọ́kọ́ ń bẹ̀ ni pé ọmọbìnrin tí ẹ̀ ń play voice ẹ̀, Ìyẹn Bọ́lá yẹn, ìyàwó mi ni wọ́n mọ́ láti Nàìjíríà.
Tìyálé yín. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kan ló sọ ń bẹ̀ yẹn tí mo fẹ́ yanjú ni pé bóyá pé mo pè òun pé káwọn máa record fídíò.
Ìpè kóun máa dì yín láṣọ mú.
Máa fẹ́yàwó.
Bẹ́ẹ̀ ni, kẹ́ máa play game pé bí ìgbà tẹ́ fẹ́ gbẹ̀ ń jà.
Ẹ ti rí irú ọ̀rọ̀ ẹ ti rí, èmi mo believe nínú evidence gan. That's evidence náà dẹ̀ ní America wà after.
Bẹ́ẹ̀ ni.
Evidence. That's ọ̀nà yẹn máa ń tẹ̀lé pé kò sẹ́ẹ̀rì, kò sọ̀rọ̀.
Bọ̀ wọ́n lè gba fóònù lọ́wọ́ àwọn, so wọ́n lè má lẹ́rìí, Aláàjì.
Kí lẹ wí?
Wọ́n láwọn ò ní fóònù, pẹ́yìn lẹ ní fóònù nígbà yẹn. So how will she have an evidence? Ìyàwó yín, ìyálé yín, ex yín Bọ́lá, ṣé ń gbọ́ mi? Wọ́n ní nígbà yẹn àwọn ò ní fóònù, ẹ̀yin lẹ ní fóònù lọ́wọ́, so báwo náà ṣe fẹ́ ní evidence?
Àdà fún yín. Tí wọ́n á pé mo ní fóònù lọ́wọ́, wọn ní fóònù. Number one lọ́wọ́ ló pa kó tó kó Nàìjíríà, ó mú fóònù Amẹ́ríkà gbọ́dọ̀ yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n á pé mo ní fóònù, fídíò tó ní mo record yẹn, òun dà? Ta ni mo fún rí?
Òun náà lèmi sọ fún yín pé wọn ò ní, wọ́n láwọn ò ní fóònù, pẹ́yìn lẹ ní fóònù tẹ́ fi ń record. So báwo náà ṣe fẹ́ ní evidence?
Tí wọ́n bá record, èèyàn fẹ́ lò, ó ní mo fẹ́ lò torí purpose kan.
Bẹ́ẹ̀ ni.
Purpose mo fẹ́ torí ẹ̀ ló yẹn. Kíkú díjáde tó bá ní mọ́ Mo fún wọn fídíò kan. Èmi àti Kúdí apàdé normally. Ṣẹlẹ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé gbogbo tí mo padà bára mi l'Amẹ́ríkà yìí, gbogbo tí mo padà bára mi l'Amẹ́ríkà yìí, mo lè sọ wípé kádàrá Ọlọ́run ni o, ṣùgbọ́n ọmọbìnrin tó fà ló ń sọ̀rọ̀ yẹn.
Ìyẹn Bọ́lá ló fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, àbí?
Ẹ̀ òun náà fà á. Ẹ ti rí tí kò bá ṣe pé èmi tí mo kóyàwó àtàwọn ọmọ wa kọ́ máa bọ̀ l'Amẹ́ríkà, èèyàn méje mo kó wọnú ìlú yìí 2027, 2017 jàre, èèyàn méje mo kó wọnú ìlú yìí tí mo ní kó máa bọ̀ l'Amẹ́ríkà kó wá kí ayé wọn lè dáa. Ṣùgbọ́n kíní kan tí ò yé ni pé kíní kan tó yé ni pé ọdún 10 tàbí jọ gbé Nàìjíríà, Ọlọ́run ò ní kí wọ́n ṣiṣẹ́ owó débi pé máa ṣe pé wọ́n fẹ́ gbọ́ bùkátà. Èmi mú gbọ́ bùkátà. Mo dẹ̀ dá Amẹ́ríkà náà, èmi náà mo kó wọn sí Amẹ́ríkà. Ṣẹ́tìrí àárín pé òun ṣiṣẹ́, àárín pé òun ṣiṣẹ́, mi ò ṣiṣẹ́, ẹjẹ́ táyé láyé ni. Èmi mọ́ wá sí Amẹ́ríkà máa ń padà ní ìlú àjọkò sí Amẹ́ríkà. Àsìkò tí mo kó wọn sí Amẹ́ríkà, mo kó wọn wá kí n padà náà ni. Mo gba three bedroom, nítorí wọ́n bẹ̀rẹ̀ ni mo gba three bedroom, mo fi wọ́n síbẹ̀. So that àsìkò tí mo dẹ̀ sanwó three bedroom yẹn lóṣù 3 àti lóṣù 2, sorry. Nígbà tó di oṣù kẹta, mo sọ fún wọn pé now ẹ̀yin náà, iṣẹ́ tẹ bá ti ń ṣe, ẹja máa fi sanwó ilé. Owó ilé tí mo ní ká máa fi iṣẹ́ yẹn ṣe, òun ni kò mọ lára, torí kò mọ̀ pé l'Amẹ́ríkà, iṣẹ́ tó bá ṣe ni wàá fi sanwó ilé, wàá fi sanwó ilé. You understand? But ìyẹn ni kò mọ lára, kó tó wá di pé ó lóun ò lè afford kó máa fowó òun lẹ̀. Ẹ dẹ̀ rí nígbà yẹn lọ́hùn, tí n bá gbé lọ fi iṣẹ́ láàárọ̀, tó máa dé alẹ́, mi náà máa lọ gbé. But along the time, kọ́lọ́n kó ṣàánú wa, ó ṣàpadà di pé èṣù wọlé ló fi padà bá ọkùnrin mi lọ.
Ta ló bọ́kùnrin mi lọ, Aláàjì?
Kí wọ́n wá lu èyìnbó.
Ta ló bọ́kùnrin mi lọ?
Ó bá wàhálà bọ́kùnrin mi lọ wà láìta lọ.
Ṣé Bọ́lá ló bọ́kùnrin mi lọ?
Páàsì ẹ̀ ní ọkùnrin mi ló bá lọ, mọ́tò padà sí páàsì mi ni ọkùnrin ló bá lọ.
Bọ̀ mo rí fídíò kan, Aláàjì, níbì kan tó ń pariwo wípé ẹ fẹ́ gbọmọ lọ́wọ́ àwọn. Báwo ló ṣe jẹ́?
Á dà fún yín. Ẹtì nígbà tó ti kú lọ́dọ̀ mi, nígbà tó kú lọ́dọ̀ mi, agreement wà ní pé kí a ní custody àwọn ọmọ yẹn ní méjì.
Báwo náà ṣe kúrò lọ́dọ̀ yín? Ṣe lè jẹ́ ká mọ bọ́n ṣe kúrò lọ́dọ̀ yín? Ṣe dídí ẹjà lẹ́gbẹ̀rẹ̀ sí ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Ṣẹ́gẹ́ ọjọ́ tó máa kúrò lọ́dọ̀ mi, ọjọ́ yẹn ni fídíò kan tó jáde tó spread káàkiri, òun ló decide pé ó ti sú òun, ò lè máa kówó lé, òun lè máa kíní kan, òun ò lè ṣerú mọ́. Ẹ lọ wo fídíò, sọ bẹ́ẹ̀ ní fídíò pé mi lè máa fowó ṣerú l'Amẹ́ríkà. Ó ní pé oṣù kẹta tara Amẹ́ríkà ni àti oṣù 6 o.
Ní gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Yẹra fine. Gbogbo àsìkò gbà yẹn, òun tí ń ṣiṣẹ́, mi ò tí ì ṣiṣẹ́. Gọ̀tẹ̀ mi tí ń padà sí Nàìjíríà ń dá ẹni mi fẹ́ dúró. Èmi fẹ́ padà sí Nàìjíríà. Yẹra fine.
Mo ń gbọ́ yín.
So that ìgbà yẹn ló ní pé òun ti ń lọ. Ìgbà tó wá fẹ́ lọ yẹn, ìgbà yẹn ló kú ló máa kọ́ ọmọ méjì lọ. Wọ́n á ní pé olùkọ́ ọmọ mi lọ. Ọlọ́mọ bá mi tó àwọn ọmọ mi. But along the line, ó padà kó àwọn ọmọ méjì lọ. Ó tó wá di pé àwọn ọmọ yẹn padà wá sick wọn lọ́wọ́. Sickness àwọn ọmọ yẹn ni wọ́n pè mí láti school wọn wípé wọ́n ti pè kò tètè wá lẹ́kẹ̀ẹ́ mi lọ kó àwọn ọmọ yẹn ní school. Tí èmi àtàjà ti kò tètè gbé àwọn ọmọ yẹn lọ sí hospital ńgbà yẹn. So that tẹ́tí òun ti kúrò lọ́dọ̀ mi gbéregbé kó tó di wípé èmi àtàjà kò ní nǹkan ọmọ sọ́dọ̀ ajá kò ní.
Kẹ́ tó pàdé.
Ló padà wá fi ajá kò.
But wọ́n sọ nínú fídíò yẹn wípé ọ̀dọ̀ ajá pé ẹjọ́ wípé àwọn lọ àwọn bá Alájà Kúdí nínú ilé ńgbà táwọn wá kẹ́rù àwọn tẹ kó ẹrù àwọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Irọ́ ni ń pa. Ṣé tó ti lọ, ó ti kúrò lọ́dọ̀ mi. Nígbà tí wọ́n mọ́ sick, tọ́mọ sick, tí mo lọ gbé ọmọ yẹn ní school, ló padà wá sílé ọ̀dọ̀ mi. Nígbà tó máa dé ló bá Jàkúdí, bá Jàkúdí gbé ọmọ dání, ó ti kúrò lọ́dọ̀ mi nígbà yẹn. Torí pé ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ ń gbé. Nígbà ọ̀dọ̀ mi àti kọ́kọ́ lọ, ọ̀dọ̀ mi lọ́mọ wà. Gbà tó tún yá, ó tún wá gbọ́ ọmọ. Ṣe à ń tẹ̀yà ọmọ ẹ̀ ni. Nígbà tó ọmọ ẹ̀ máa wá, ọjọ́ tó ọmọ ẹ̀ máa sick gangan, ọ̀dọ̀ ẹ̀ ló wà. School àwọn ọmọ yẹn wọ́n ti pè mí, mo ti lọ gbé ọmọ school, láti gbé ọmọ lọ sí hospital, láti gbé ọmọ yẹn padà wálé. Nígbà tá a délé ló wá bá wa nílé. Gbà ẹ̀ ló sọ pé òun bá Jàkúdí. Gbogbo ẹ̀ kékeré mi ti fi Ajákùdí o, ó wà mi ti fi Ajákùdí o. Ajákùdí mo sì máa ń kó ọmọ fún Ó bá mi tọ́jú ọmọ tí máa ń lọ síbi iṣẹ́ ni. Mi ò tí ì fẹ́ Ajakudi kan gbogbo àfẹ́ gangan kan, mi ì tí ì fẹ́. Ajakudi bá mi tọ́jú àwọn ọmọ ni. Bọ̀tọ̀ ọjọ́ yẹn, Ajakudi wá sílé ọ̀dọ̀ tèmi. Nígbà tọmọ yẹn sick, àjọ padà sílé ọ̀dọ̀ tèmi jọ yẹn. So that sẹ́ni gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, gbogbo sẹ́dá bá bá rẹ̀ ń bẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhaji, wọ́n mention ọ̀rọ̀ $60,000 kan tíyàwó nínú voice note tá a gbọ́. Mo nínú voice note kan tá a gbọ́, wọ́n dárúkọ $60,000 tán fi ṣe ìyàwó àti $20,000 kan. Ṣùgbọ́n ṣe kọ́ ṣe rí tóbìnrin bá ṣe ń gbọ́ mi.
Ìyá mi, ìyá mi.
A dẹ̀ rí
ọ̀rọ̀ $50,000 tó ń sọ àtọ̀rọ̀ $20,000 tó ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ni gbogbo yẹn, irọ́ ni o.
Bọ̀yàwó yín ló sọ̀rọ̀ nínú àwọn voice note yẹn, àbí ìyàwó yín kọ́, Alájà Kudi?
Wàhálà, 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 irọ́ ni, wàhálà, irọ́ ni, wàhálà, irọ́ ni. Ẹni kan tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, ní tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, èmi ni mo sọ pé máa ṣèyàwó fún ayé, máa gbọ́, ọ̀run máa mọ̀. Èmi dẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìyàwó, mo bẹ̀rẹ̀ sí ní prepare fún ìyàwó láti bí oṣù 2 méjì àbọ̀, mo bẹ̀rẹ̀ sí prepare fún ìyàwó. You understand? But èmi fẹ́ ṣe ìyàwó yẹn lẹ́lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́. Bọ́lá bá ṣe kára àbápò mi ṣe rí nígbà yẹn, torí mo ní àwọn ọmọ ìṣẹ̀ta àwọn ìjẹ̀bá láti Nàìjíríà ń gbà yẹn pé kí n fi ìyàwó fún un. Mo dẹ̀ ní pé kí n gbé bàbá ẹ̀ wá nígbà yẹn wá sí Amẹ́ríkà ni mo lọ sí lọ́ọ́ ṣe passport fún bàbá ẹ̀. But along the line lọ́lọ́run ní kí ó rí owó insurance gbà. Ìyàwó wa kù ọ̀sẹ̀ 3 lórí owó insurance gbà. So that òun ló padà wá ní pé ká ṣèyàwó yẹn lójú. Mo dẹ̀ ní pé kò sí ohun tó burú jù ń bẹ̀. Tọkọ àti ìyàwó kọjọ náwó sórí ìyàwó àwọn méjèèjì. Ó ná owó, èmi náà ná owó, ṣùgbọ́n òun ló ná owó jù nípìnlẹ̀ tọ́lọ́hún.
Ok, ìyàwó yín ló yọwọ́, kì í ṣe pé ìlẹ́rán wọn ṣẹ́ kọ́ná 60,000 sórí wedding. Now
50,000, yẹn 50,000 ṣèyàwó l'Amẹ́ríkà kò ná yíwọ́n ló ń pàdé máa $50,000 irọ́ níjọ.
Wọ́n bá now another question tí mo fẹ́ béèrè, a rí àwọn fídíò kan tó ní ẹ circulate nípa ìyàwó yín, ìyá ẹ̀yẹn Bọ́lá yẹn, tẹ lọ bá wọn fa wàhálà ń bi iṣẹ́, tẹ report wọn, tẹ pọlọ́pàá sí wọn. Kí ló dé? Kí lẹ fà tó tó yẹn?
Àdàkùn yín, èmi ò sọ fídíò kankan fi ṣe Bọ́lá o, mi ò sọ fídíò kankan. Ṣé rí fídíò Bọ́lá tó wà ń ta yẹn gangan, fídíò pé Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé yẹn, Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé.
Ta ló jù síta?
Ṣé rí fídíò yẹn gangan? Fídíò yẹn gangan, Ájà Kùdí ló jẹ́ kí fídíò yẹn jáde.
Alájà Kùdí ló jẹ́ kí fídíò yẹn jáde. Báwo ni fídíò yẹn ṣe dọ́dọ̀ Alájà Kùdí?
Àdàkùn yẹn sàrẹ́ fún yín. Ṣé nígbà tí Bọ́lá fi lọ, tí mo fẹ́ Kúdí wọlé, tí Bọ́lá bẹ̀rẹ̀ sí ní lọ pariwo kiri pé wọ́n gbọ́kọ̀ òun ẹ̀ Kúdí. Kúdí dẹ̀ ní issue kan lámẹ́ríkà ní Maryland tẹ́lẹ̀, you understand? Ó ní issue kan tẹ́lẹ̀. So that ìgbà bẹ̀rẹ̀ sí ní pariwo, Kúdí ló wá mú fídíò. Èmi mo fi fídíò yẹn hàn lórí fóònù pé nígbà táwọn tó fẹ́ kó lọ́dọ̀ mi òun lélẹ̀. Ó padà mú lórí fóònù mi, òun ló send ẹ̀ sí, ẹ jẹ́ ká rí gbọ́, pẹ̀lú fóònù nọ́mbà ọmọ mi kan. Òun gan ló send ẹ̀, jẹ́ ká rí gbọ́. Fídíò yẹn, Kúdí lẹ́kọ́ fídíò yẹn jáde kó lórí fóònù mi.
Sọ ẹ̀yin kọ́ lẹ jù síta?
Òun ló send ẹ̀. Ẹ dákun, èmi ò wà kí ẹlẹ́sùn yẹn náà. Kódà ẹ jẹ́ ká rí gbọ́ ló gbé jáde for the first wọn tó kọ́ gbé jáde. Ẹ jẹ́ ká rí gbọ́ ni. Èmi àti ẹni jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn níjẹta. Nọ́mbà ọmọ mi ni Kúdí fi send ẹ̀ sí. Kúdí ló gbé fídíò yẹn jáde.
Kí ni kí làlájà pa? Ẹ̀yin ò béèrè lọ́wọ́ Alájà Kùdí pé kí ló send fídíò yẹn síta fún, pé kí ló fẹ́ achieve?
Ó fẹ́ fi proof ara ẹ̀ pé ó fẹ́ fi defend ara ẹ̀ pé ó ti kúrò lọ́dọ̀ mi kóhun tó fẹ́ mi.
Pé òun ò gba ọkọ lọ́wọ́ Then ṣé ẹ̀yin àtìyàwó pé ó fẹ́ fi proof pé òun ò gba ọkọ lọ́wọ́ Bọ́lá?
Ó fẹ́ fi defend ara ẹ̀ pé Òun ò gbà kọ́ pé Bọ́lá ti kúrò lọ́dọ̀ mi, which is òótọ́ dẹ̀, wàláì Bọ́lá ti lọ.
Now my question, Alhaji,
Kí tó máa lọ kó ọmọ fún.
Ṣé ẹ̀yin àtìyálé yín Bọ́lá yẹn, ẹ ṣèyàwó láti Nàìjíríà kẹ́ tó wọ bí ni?
A ṣe ìyàwó.
Ẹ ṣe ìyàwó.
Islamic wedding la ṣe.
Islamic wedding, oh okay, not legal marriage, kò dẹ̀ sí document.
No, it's not, kò sí document.
But kí ló dé tẹ̀yin record ìyàwó yín tó fi di wípé Kúdí wá mú fídíò yẹn wá jù síta? Kí lẹ̀yin record ìyàwó yín fún tẹ́ lọ bá níbi iṣẹ́?
Àti ibi iṣẹ́ kọ́, ilé la wà, ilé ni, kò ṣe ibi iṣẹ́.
Kò ń ṣe ibi iṣẹ́, ok.
Tẹ́tí rí ìlú tá a wà yìí, èmi tí máa wá sí Amẹ́ríkà tipẹ́tipẹ́, mo máa travel lọ London, lọ Saudi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó dára àjọwájú. Ṣé ti rí, mo mọ oríṣiríṣi ète tóbìnrin máa fi ń rán ọkùnrin lẹ́wọ̀n.
Ṣẹ́tírí nígbà tí mo ti mọ́ ọmọbìnrin yẹn dénú ìlú yìí, ìgbà yìí mo ti bẹ̀rẹ̀ sí rírí ẹni tí ò kì í wojú mi Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tá a dé ní Amẹ́ríkà tí mo ti bẹ̀rẹ̀ sọ́wọ́ tó ń yọ, ó rí pé tí àwọn kan wọ́n ń ṣẹlẹ̀ nígbà yẹn, tó bá di pé ó ti bẹ̀rẹ̀ sí ní make attempt wípé ó fẹ́ máa súnmọ́ mi, mi ìdẹ̀ máa fẹ́ kí ọ̀pá lọ́wọ́ mi pé mo na obìnrin. Ọjọ́ tá à ń sọ yìí.
So ẹ lù rí? Because òun náà sọ pé ẹ lu òun.
Kí lẹ wí?
Ẹ lù rí?
Ìyá mi, ìyá mi.
Mò ń gbọ́ yín.
Kàkà kí n ná obìnrin, kàkà kí n ná obìnrin, máa sọ̀rọ̀ burúkú gbà ó.
Kúdí náà, alájà Kúdí náà, picture méjì láti rí sí nǹkan tí ẹ̀gbẹ́ ojú wọn tó bó, dẹni kejì tí bí orí bó.
Tẹ́tírí àwọn fídíò méjèèjì yẹn, mo ti sí àwọn fídíò lórí péjì mi lé.
Mo ti gbọ́ ti bí torí ti bẹ́yẹn èyí tójú wá tójú ní máàkì ńkọ́?
Ẹ wá ń gbé fọ́tò kan jáde. Ẹ gbé fọ́tò kan jáde pé Ṣẹ́rí fọ́tò yẹn, 2018 lòun àti Ṣáàkì jọjà ní Walmart. Walmart, wọ́n pe orílẹ̀-èdè kan ní Ṣáàkì, wọ́n jọ ń gbélé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n jọ jà ní Walmart. Èmi ni mo lọ gbé njọ́, wọ́n kàn pè mí pé ìyàwó, no, 2019, sorry, ìyàwó mi ń jà ní Walmart. Ọjọ́ tó ń jà
Ìyàwó yín wo nínú wọn? Ẹ là á mọ́lẹ̀, wo nínú wọn? Ṣé Bọ́lá àbí Kúdí?
Yẹn Kúdí ni, Kúdí.
Ló ń jà physical?
Ah, ní Walmart, Walmart ni wọ́n ti jà.
Òun àti ọ̀rẹ́ ẹ̀ Ṣáàkì.
Ṣé Amẹ́ríkà Èèyàn ẹni ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èèyàn máa wá nàyàn l'Amẹ́ríkà yìí pẹ̀lú ẹ̀rí tó dájú. Anáṣì lọ kóòtù lánàá, kí ló ní kò fi gbogbo ẹ̀rí yẹn jọ́ọ̀jì ní kóòtù? A sì wà ní kóòtù lánàá, a lọ kóòtù lánàá, gbogbo ẹjọ́ tó gbé lọ kóòtù, òun ló gbé, ó gbé mi lọ kóòtù, ó gbé mi lọ kóòtù, so that àwọn mi ìdẹ̀ ní parọ́, àwọn ọmọ tèmi náà gbé lọ kóòtù. Gbogbo kí ní ìbànújẹ́ ló jẹ́ fún mi.
Àwọn ọmọ yín gbé ta ni lọ sí court?
Lọ́sìn ìfẹ́ lọ́wọ́ kí lé mi dàrú.
Aláàjì, ẹ̀ ní sùúrù, àwọn ọmọ yín gbé ta ni lọ sí court? Why tán gbé lọ sí court? Kí ló kàn wọ́n?
Àwọn ọmọ mi ajá fún yín ìdílé lẹ́yìn. Kúdí lọ file protection order lé mi lórí pé kí wọ́n lé mi kúrò lé.
Òkè nílé tẹ̀ ń gbé pẹ̀lú àwọn ọmọ àti alájà.
Ilé tá à ń gbé, èmi tẹ́lẹ̀ tèmi dẹ̀ mò ń sanwó ilé, èmi mò ń sanwó gbogbo owó wọn. Ó wá lọ file protection order pé kí wọ́n lé mi kúrò lé. Ṣé protection order tó lọ file yìí, tó bá fi lè lé mi kúrò lé, àwọn ọmọ mi náà àwọn ò safe pẹ̀lú ẹ̀, káwọn wà nínú ilé pẹ̀lú ẹ̀, so that àwọn náà lè file, ìkan náà ọmọ mi náà lè file pé àwọn náà wọn ò safe pẹ̀lú ẹ̀.
Okay, that's true.
So that
That's true.
Kí lẹ wí?
Mo ní that is true, páwọn ọmọ yẹn wá sọ pé àwọn prefer àti wà pẹ̀lú yín than to be with her.
Tó bá fi lè lé bàbá àwọn jáde kúrò nínú ilé, àwọn ọmọ náà, àwọn náà ò safe pẹ̀lú ẹ̀, which is òótọ́ ni, àwọn ọmọ mi ò lè safe pẹ̀lú ẹ̀ lóòótọ́.
Níbẹ̀ bẹ́ẹ̀, níbi tọ́rọ̀ dé yìí, èmi náà agree níbi tọ́rọ̀ dé yìí.
Torí wọn àti ìyá ẹnìkan ló jọ máa wà nílé pẹ̀lú àwọn ọmọ mi. Wọ́n lè lé mi jáde, mi láṣẹ̀ sínú ilé mọ́. Àwọn ọmọ mi náà wá file. Tẹ́lẹ̀ táwọn ọmọ mi file, táwa dé court, adájọ́ ní pé kó mú evidence pé mò ń nà wá. Gbogbo fọ́tò tẹ̀ ń rí ìkòrí kan mú jáde ńlẹ̀ iwájú adájọ́. Olúmọ̀ kí mi kọ́ ni mo ṣe. Tó ìlú yóò lè parọ́ fádájọ́, wọ́n máa trace ẹ̀, wọ́n máa trace ẹ̀. Mo ní kọ̀ọ̀kan mú jáde tó dà adájọ́ sọ pé ọ̀rọ̀ tẹ gbé wáyìí kò sọ̀rọ̀ mẹ́, gbogbo yẹn padà sílẹ̀, máa lọ gbé nílé yín láyọ̀ àtàlàáfíà. Tí ẹ̀ bá dẹ̀ lè jọ gbé mọ́, ẹ lọ file divorce, kó ní kálukú máa lọ láyọ̀ àtàlàáfíà. That's it. Lọ́dájọ́ tó nìyẹn. If not so, tẹ́tírí tí kò bá ṣe ké bóyá tó bá sọ pé àwọn ọmọ mi file, ẹgbọ́n mi, tó bá sọ àwọn ọmọ mi file kìíní yẹn, ihun tó lè fi ṣe fún mi ni pé wọ́n fẹ́ kọ̀tà mi sí ẹ̀ lórí social media.
Yeah, counter
Tó bá lé mi kúrò lé, ẹ lọ wò pop, ìyẹn ti ó ti ṣe pósítà láti àárọ̀ àná dípò máa fún wọn ní update pa court. Ta ni wọ́n lé mi kúrò lé ni wọn ò bá máa fi mí ṣe ẹlẹ́yà lórí media ń sìn wípé wọ́n ti lé mi kúrò lé, so that wọ́n máa fi ń ṣe láti lé mi padà sílẹ̀ tí wọ́n lè ṣe fídíò ń bẹ̀. Ọ̀tá mi ò bá wà nínú ìbànújẹ́ báyìí tí ìgbà tí lè fa ọmọ mi tákò kíní yẹn, so that ìtọ́lọ̀ sọ pé ọpọlọ jọ ọpọlọ lọ nìyẹn.
No, it's not denying that ìwé ṣé ìṣe bẹ́yìn lẹ gbé wọn lọ sí court, àbí? Because wọ́n fún yín protect.
Àná òun ló gbé mi lọ kóòtù.
Ìyàwó yín ló gbé yín lọ, ìyàwó yín ló pè ní defendant now, not the complainant.
Èmi ní ẹ̀gbọ́n mi, òun ni complainant, èmi ni defender, but àwọn ọmọ mi náà ni complainant, òun ni defender sọ́dọ̀ àwọn ọmọ mi náà.
Okay, so àwọn ọmọ yín náà complainant, àwọn wá jẹ́ defendant against àwọn ọmọ yín.
Against àwọn ọmọ mi.
Ó ti yé mi. So she is both complainant and defendant, but for different angle. Ó ti yé mi sìn.
Bẹ́ẹ̀ ni, so that adájọ́ lè ti rí pé case yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀, Bí pé èèyàn kan fẹ́ akọ̀fẹ́ lọ́wọ́ agbára fáwọn afẹ́lẹ́ ra kó lé ní. Adájọ́ dẹ̀ kí wọ́n padà sínú ilé wọn láti àlàáfíà ọ́ ta lọ file divorce tí àjọgbé ò bá ti sí mọ́.
Ah, ibi tọ́rọ̀ dé nìyẹn báyìí.
Tó ṣẹlẹ̀ nìyẹn. Ibi tó dé nìyẹn, but èmi ò bẹ́ lọ́hùn kí lèmi dàrú. Lèmi ṣe ń bẹ̀ pé kó má tẹ̀lé ẹnu. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí media yìí kò sẹ́ni sílẹ̀ náà perfect.
But Sickness wọn yìí wá ń kọ́, Aláàjì, because nínú voice note tá a gbọ́, ṣé kí n tú voice note yẹn pè play fún yín? Wọ́n ní ẹ̀yin lẹ sin àwọn débi táwọn fi ní stroke, ibi tó ti ní partial stroke yẹn.
Èwo náà? Ìyá mi, mo
A rí speech wọn tó wà slurred.
Ìyá mi, Ìyá mi.
A gbọ́ yín, mo rí fídíò yín àti play fídíò yín náà kọjá.
Ọjọ́ tó dé hospital, ẹ̀gbọ́n mi, ọjọ́ tó dé hospital, wọ́n gbé lọ sí hospital yẹn, ọjọ́ tá à ń sọ yìí ní ibi iṣẹ́ ló wà tó fi dé hospital ní ìmọ̀ pààyàn, iṣẹ́ ló wà. And then àsìkò tá à ń sọ yìí, October ni, September 30.
Bẹ́ẹ̀, nǹkan tẹ́ sọ nínú kinní yẹn náà nìyẹn.
Ó dẹ̀ kó mẹ́rin October 3. Tẹ́lẹ̀ gbogbo àsìkò tá à ń sọ yìí, schedule èmi àti àjọ ń gbé, àjọ ń ríra wa ń rí rárá. Èmi ń ṣe day, òun ń ṣe night, à ń ríra.
Ìyẹn gan tó kí ọkọ àtìyàwó dàrú ńgbà tẹ́ bá ń ríra yín láti ṣọkọ láyà on time. Ó yá, mò ń gbọ́ yín, Aláàjì.
Ẹ wo bí o, this is America o, pápá àṣà mi.
Bẹ́ẹ̀ ni.
Tí schedule wọn bá ti tó bá kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
You are right.
Alẹ́ lòun ń ṣe, iṣẹ́ alẹ́ lòun ń ṣe, iṣẹ́ àárọ̀ lèmi ń ṣe. So that but ìyẹn tó ṣe ní tó fà lóòótọ́ lódodo ni pé kọ́ ló ń ṣàánú wa. Tó gidi bá ti lanu, alágbà máa kó sí. Gbogbo àsìkò yìí, a ní misunderstanding ló ṣe lọ gba iṣẹ́ alẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí ń gba iṣẹ́ alẹ́.
For how long náà wá fi ṣiṣẹ́ alẹ́ yẹn?
At least kódà títí di ìsìn tó iṣẹ́ alẹ́ ló sì ń ṣe títí di ìsìn.
No, kó tó di kọ́rọ̀ dé stage, for how long náà fi ṣe kẹ́ tó kọ́rọ̀ tó wá le tó yìí?
Kí lẹ wí?
Mo ní for how long náà fi ṣiṣẹ́ alẹ́ yẹn kọ́rọ̀ tó wá le tó yìí? How many years?
Ó ti ń ṣiṣẹ́ alẹ́ ń fẹ́ lágbà títí láti Nàìjíríà, láti July ló ti ń ṣiṣẹ́ alẹ́.
Ok, kò tí ì pẹ́. Ok, last year, July last year.
July.
Ok, kò tí ì pẹ́.
July 9 ló dé padà sí Amẹ́ríkà. Ó lọ àjọ lọ sí Nàìjíríà ní December. Èmi sílẹ̀ sí Nàìjíríà, mi dé ní January. Ó dẹ̀ wà ní Nàìjíríà láti January títí di July. Gbogbo àgbẹ̀ká rẹ̀ sọ Nàìjíríà, ilé mi ló wà Nàìjíríà, ilé mi ló ń gbé mi, mọ̀ send owó oúnjẹ sí lóṣooṣù.
Ilé yín àbí ilé ẹ̀yin méjèèjì?
Ilé náà ṣẹ́dírí tábà ti má rì, a lè pè nílẹ̀ àwọn méjèèjì, but ilé tí mo ti kọ́ kí n tó fẹ́ rárá ni.
Oh, okay, I get you now. Okay.
But gbàdá ti má rì yẹn, a lè pè nílẹ̀ àwọn méjèèjì, but èmi ti kọ́ kí n tó fẹ́ rárá.
Ó lágbára.
Sọ́wọ́n mi ti yé yín báyìí.
Ó yé mi, Aláàjì, ó yé mi.
Sọ̀rọ̀ àgbà bá ti fẹ́ béèrè, ẹ ti béèrè.
Ah, ọ̀rọ̀ náà sí sí náà inú ó buyọ̀ sí náà ni, because this is more like a circle thing.
Mo lè mo fa mo fa àǹfààní rẹ̀ pé ẹni bá ní comment kó fi béèrè béèrè.
Ok, ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè question, Aláàjì lóhùn ready láti dá yín lóhùn.
Tí wàá ti ń ṣe èbú, kọ́ máa gbọ́ èbú, kọ́ máa gbọ́ èbú.
Somebody said Bola now took advantage of American system to deal with him. Ah, ẹ jọ̀ọ́, wọ́n ti ń béèrè àwọn question kan síwájú tẹ́lẹ̀, jẹ́ kí n scroll through. Ah, Bọ́lá, báwo kí ni relationship ẹ̀yin àti Bọ́lá ń sìn? Because a gbọ́ wípé ẹ fẹ́ fẹ́ Bọ́lá padà, bẹ́ẹ̀ tí ẹ ti ń fẹ́ padà.
Mo ti kí ẹ̀ lẹ́nu. Ọjọ́ tí Bọ́lá ti kúrò nínú ilé mi, kò sí nǹkan kan tó tèmi àti Bọ́lá papọ̀ mọ́ láyé ju wípé kó bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ lọ. Èmi ò fẹ́ Bọ́lá mọ́, mi ì dẹ̀ lè fẹ́ Bọ́lá mọ́ láyé àti láyé.
Ẹ̀yin fẹ́ fẹ́ Alájà Kudi?
Mi ì lè fẹ́ Bọ́lá. Kudi is my wife.
Ok, ẹ ṣáà tí Ẹ tí divorce, that's true.
Kudi is my wife. Àti náà àti divorce o, olùsọ̀lẹ̀.
Òun náà ni mo ní ẹ tí divorce.
Àti divorce.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́, ṣé ẹ fẹ́ pè àbẹ fẹ́ ká wo question yín? Ah, ọ̀rọ̀ yìí, like I said, honestly, ọ̀rọ̀ náà le, ó le gan. Ọlọ́run dẹ̀ mẹ́ni tó ń sòótọ́ nínú gbogbo wọn.
Tẹ́tírí tí ò bá ṣe pé bóyá àwọn haters, àwọn tàtijọ́ ní issue tó ń gbé ọ̀rọ̀ yìí tó yé yín, mo lè volunteer ara mi pé kí n wà lórí
The children are not minor. He has an adult child o.
Answer lórí gbogbo kí lẹ rí?
Èèyàn kan ní minor five case. Mo lọ́mọ yín, àwọn ọmọ yín kan ti dàgbà. Mo rí picture yín bí tẹ́ ti ń fún ọmọ yín kan pé ó wọnú American Navy or something, àbí? How old làkọ́bí yẹn? Má bínú, Àlàjì. He has an adult child.
Àkọ́bí mi is 20 years.
Ah, àkọ́bí adult nìyẹn.
Àkọ́bí mi is 20 years.
Adult nìyẹn, so they can file on behalf of the rest. So he has an adult child.
Òun Òun náà ló file, òun ló file on behalf àwọn tó kù.
Ok, ilé yín lamẹ́ríkà, ṣé ẹ̀yin àtàlájà lẹ́ni àbẹ́yìn lẹ́ni ilé yẹn?
Ah, ah, orúkọ mi ló wà lórí ilé.
Orúkọ yín ló wà lórí ilé. Ok, so ẹ̀yin lẹ́ ń carry bills and everything.
Gbogbo.
Then mo gbọ́ nǹkan kan pé
Kódà ṣe mọ̀ pé lamẹ́ríkà tá a wà yìí, bí wọ́n bá ń sọ bill, direct ló máa yọ́nú account yàn.
Bẹ́ẹ̀ ni, especially tí ilé tí wọ́n bá ti ṣe direct deposit.
Mo lè proof ẹ̀ nínú account mi for the past 5 years, bó ṣe ń yọ owó yẹn lóṣooṣù nínú account mi títí di èní yìí. Àti owó iná, mo lè proof ẹ̀. Mo lè sọ fún àwọn ẹ̀ pé tó wá ní pé túkútú bá ní kó òun sanwó ilé àbó òun sanwó náà, ẹni kó proof ẹ̀ nínú bank statement yẹ, kó kàn print oṣù 6 péré láti 5 years ago.
So in all in all, ẹ fọwọ́ kan alájà rí, alájà Kudi now as it is. Ṣé ní tẹ̀yìn àti ìyáálé yín yẹn, àárín yẹn Ọlọ́run lórí tán, because number one, táyé fi lè bá wọn, tó bá yẹ pé lóòótọ́ lẹ bá ìyáálé yín discuss bọ́n ṣe sọ wípé jẹ́ ká jọ plan ká ṣe lè, táwọn náà dé agree, then she's as guilty as you, in my own opinion. So ìyẹn apart, so máa yọ yẹn kúrò. Now my question is, ẹlẹ́yìn lẹ́ ń sanwó ilé and everything, so alájà Kudi ò bá yín gbọ́ any bills nínú ilé yẹn?
Wàláì tàláì sọ́mọ́lá sí láì láì láwà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kí wọ́n béèrè lọ́wọ́ Àjàkújí pé orúkọ tèmi wà lórí ilé, orúkọ tòun wà lórí owó iná àtowó mi. Owó iná àtowó mi gangan fúnra rẹ̀, ẹni kó print oṣù 6 péré léraléra tó sanwó rí. Tí ò bá sanwó yẹn, tó wá ní pé owó yẹn ti pile jọ, tó bá send cut off notice ilé, tó bá dé wá jáná, èmi máa padà tó lọ clear owó yẹn tó lóun jẹ́ káwọn ọmọ mi wà nínú òkùnkùn. So that èmi ni mò ń sanwó yẹn.
Kò ń ṣe pé bóyá joint account lẹ́jọ́ operate, pé ó wá tó bá jẹ́ joint account, orúkọ àwọn méjèèjì ló máa wà ń bẹ̀ tó bá jẹ́ joint. Kò ń ṣe pé bóyá joint account.
Ẹni tó sọ̀rọ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, a ní joint account kan, mo dẹ̀ ní business account kan. Orí business account mi náà ti ń yọ owó ilé mi, kò ṣe orí joint account wa. Mo ní proof of evidence.
Ok, kò ń ṣe orí joint account lẹ ti ń san bills.
Ọlọ́run má jẹ́, orí business account mi ni mo ti ń sanwó, wọ́n ti ń yọ lóṣooṣù.